Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún gbé tuntun dé o. Ìjẹ́ tuntun ti gbọ́, Àbújá ti kó àlejò, Àbújá ti gbàlejò ọ̀ràn. Àwọn àlejò ọ̀ràn wọ́n ti wọlé sílùú Àbújá o. Ṣé rí ọwọ́ tó wá gbé wọlé yìí, ọwọ́ Ọlọ́run ò ṣe òun ló bá dé. Tẹ bá gbọ́ pé Ọlọ́run ò ṣe o, ibi tí wọ́n tún gbé ìwà burúkú wọn wọ̀ yìí, Ọlọ́run ṣeun. Kò sí bó ṣe máa ṣe bòlò tí ò ní wùgbẹ́. Nǹkan kò dé yí àwọn ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ MC àti bàbá Tinubu. Ṣe rí, ọmọ sọ pé kinní kan ló máa para ẹ̀, àwọn ló máa para wọn fúnra wọn báyìí, ló máa fúnra wọn níwọ̀ jẹ́ fúnra wọn báyìí, ló máa fara wọn lé àwọn tó máa ṣe kíni, tó máa palẹ̀ mọ́ wọn nílẹ̀ tí ìran Yorùbá máa fi bọ́ nínú ìgbèkùn. Fúnra wọn báyìí ló máa fara ọwọ́ ara wọn báyìí ló máa fi kóra wọn lé wọn lọ́wọ́ pé àti dé o, èmi ní ẹgbà. Bó ṣe máa ṣera wọn nìyẹn. Àbújá gbàlejò ọ̀ràn, Àbújá gbàlejò dààmú. Ṣé mọ̀ wípé wọ́n gbé tí MC, wọ́n gbé wọlé as president àwọn union? Ẹjọ́, oṣù mélòó ló ti lò l'Àbújá? Oṣù mélòó ni MC ti lò l'Àbújá? Àwọn ọmọ MC ti lọ dàlú Àbújá rú. Máa play video fún yín. Wọ́n da ìlú Àbújá rú, wọ́n kógun lọ ja iléeṣẹ́ oníròyìn ní ìlú Àbújá. Ẹ̀rí pọ́ lọ́hún ṣe, ẹ̀rí pọ́ lọ́hún ṣeun. Ẹ̀yin èèyàn, game burúkú tí wọ́n play, ẹ jẹ́ sáré já yín sí kó tó di pé máa gbé fídíò wọlé. Kẹ́ wá wo bí àwọn ọmọọṣẹ́ MC bí wọ́n ṣe lè da iléeṣẹ́ oníròyìn, iléeṣẹ́ oníròyìn, kì í ṣe oníròyìn gbẹ́gbẹ́ o, iléeṣẹ́ ńlá. Àwọn ọmọ hoodlums tó máa ń lò fún election tó wà lọ́yẹ̀ MC, wọ́n dẹ̀ wọ iléeṣẹ́ yẹn lọ, wọ́n dẹ̀ lọ dabẹ̀rú, wọ́n sọ́dogun, wọ́n sọ́dìjà, nítorí wípé àwọn yẹn gbéròyìn wípé wọ́n lé MC lọ́fíìsì. Ló bá di iṣu atayọ̀ ọ̀yọ́ o, ló bá lọ fi ìwà wọn hàn nílùú Àbújá. Ìlú Àbújá tẹ lọ tí ẹ tí lo ọ̀sẹ̀ 2, ẹ tí lo oṣù kan, èdè gbé irú èrí wípé àwọn ọmọ union jàgídíjàgan, àwọn ọmọ hoodlums, wọ́n lọ ń da iléeṣẹ́ oníròyìn rú nílùú Àbújá. Ẹ̀yìn débẹ̀ kò póṣù kan, MC ti fìwà ẹ̀ hàn níbẹ̀ pẹ̀lú àwọn ọmọọṣẹ́. Nígbà tá à ń sọ wípé àwọn ọmọ yìí thug, wọ́n ń lò wọ́n ní political instruments ni wọ́n, a lot of people believe. Ṣé wáyé nísìn, game yìí wá dùn mọ́ èmi. Game burúkú tọ́rọ̀ bí yá àwọn mọ̀ gbà, game burúkú tí bàbá gọ́mọ̀ pé òun mọ̀ gbà, game tó máa padà yọwọ́ lọ́wọ́, tó máa yọwọ́ lẹ́sẹ̀ ni. Tí ẹ̀yin èèyàn bá ṣàkíyèsí, kí kọ́kọ́ flash wa bá ká tó gbé fídíò wọlé, program yóò ní gbọ́, ẹ bá mi share. Wọ́n ní MC àti Tinubu ń jà, wọn ń kíra wọn. Tinubu ò jẹ́ kí MC wá kí òun lọ́fíìsì. Game ni wọ́n ń play. Ẹ̀yin èèyàn, ẹ má fọ́, ẹ má rò bá àárín wọn dàrú, wọn mọ tó ń ṣe. Tinubu ti mọ̀ wípé 2027 election ó máa bad bad dẹ̀sí fún òun nílùú Àbújá yẹn. Ṣé ẹ ti gbàgbé ni wípé tó bá ti ṣẹlẹ̀, MC ló máa ń kó àwọn eruku jáde, àwọn Koko Zaria àǹkó Koko Zaria gan fẹnu ara ẹ̀ sọ wípé iṣẹ́ burúkú ló máa ń rán àwọn, torí òun sọ wípé òun ò jíṣẹ́ mọ́, òun ò ṣiṣẹ́ lẹ́yìn MC mọ́, òun ló ṣe ń lépa òun. Irú iṣẹ́ burúkú, political assignment tó máa ń lò wọ́n fún ni. Bàbá yẹn ti mọ̀. Ẹyẹ yọ Tinubu, bàbá gamer ni bàbá yẹn. Ẹ gbọ́, bàbá gamer burúkú ni Tinubu. Tinubu ti mọ̀ wípé 2027 election yẹn ó máa bad bad dẹ̀sí fóun nílùú Àbújá. Tinubu ti mọ itú tí àwọn Fúlàní máa fi òun pa. Tinubu ti mọ̀ wípé ara ò ní rokùn, ara ò ní rẹ̀dìyẹ fóun nílùú Àbújá yẹn. Ẹyẹ yọ, ẹ máa wo tó máa ṣẹlẹ̀ 2025 àti 2025 ní lálà tí máa bẹ̀rẹ̀ sí ní lù, tí kùtùkù àti bẹ̀rẹ̀ sí ní hu. Òun ni bàbá yẹn ṣe play game láti lẹ̀ sọ wípé òun àti MC ń jà. Game ni láti lè mú MC wá sí àrọ́wọ́tò sí ẹ̀, so that tó bá ṣẹlẹ̀ tán, Tinubu ti mọ̀ wípé àwọn DSS, àwọn sójà, àwọn ọlọ́pàá, Fúlàní ló kún bẹ́ẹ̀, kò rely on them. Ó pẹ̀lú nǹkan tó ṣe tètè ń yan Yorùbá sí ipò olórí ológun. Ó pẹ̀lú nǹkan Tí Tinubu ò ṣe fi ipò yẹn, tí ò ṣe fi falẹ̀, tó fi tètè ń fi ọmọ Yorùbá síbẹ̀, Tinubu ti mọ̀ wípé gbogbo àwọn tó wà lábújá, gbogbo àwọn force yẹn, Fúlàní àti mọ́là ló pọ̀ jù nínú wọn. Eré kídẹ̀ lajá ń bá ẹkùn ń ṣe. Òun lọ̀rọ̀ Tinubu àtàwọn Fúlàní àti mọ́là, ìfẹ́ afẹ́dìyẹ wọn ò dénú bí kọ́ pákọ́ jẹni. Tinubu mọ̀. Òun ló ṣe kọ́kọ́ play màdàrú game láti sọ wípé òun àti MC ń jà, láti lè fi confuse àwọn mùmú, àwọn nonentity, àwọn òmùgọ̀. Mi ò ṣe politician, ṣùgbọ́n mo mọ gbogbo game yìí bó ṣe lọ. Mo lè má lè analyse ẹ̀ dáadáa, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ máa fi brain, ọpọlọ àgbà, ọpọlọ ìyá àti bàbá, kẹ́ máa fi understand nǹkan tí mo mean, kẹ́ lè tú débi tí mi ò tú dé fúnra yín. Kò sásìkò púpọ̀ láti analyse lọ títí. Òun ló ṣe ṣe bẹ́ẹ̀, ló ṣe jẹ́ wípé ó tètè fi Yorùbá jẹ chief of army staff. Tẹ́ bá rí i pé bí lágbájá ṣe kú báyìí, wọn jẹ́ kó dilẹ̀ kó tó di wípé wọ́n jókòó, wọ́n ṣe meeting, wọ́n ní Yorùbá ṣàlòkú níbẹ̀, so kọ́ fi Fúlàní sí àbí kọ́ fi mọ́là sí. Yorùbá ló kúrò ńbẹ̀ tó kú. Òun ni bàbá yẹn ṣe tètè fọmọ Yorùbá mi síbẹ̀. Ó mọ ohun tó ń ṣe. Ó mọ̀ wípé gbogbo agbára force pátápátá ní ìlú Àbújá yẹn, ọwọ́ àwọn Fúlàní àti mọ́là ló wà. Tí gbogbo wọn bá dé yẹ́yìn padà báyìí, tó bá sọra wọn dọ̀kan, títí wọ́n ti bá wọn. Òun náà ṣe lo opportunity yẹn láti lè fi MC ṣe president àwọn union kó lè wọlé sàbújá. Ẹ̀rí pàlẹ́ Àbújá ti gbàlejò wọn, Àbújá ti gbàlejò dààmú. Wíwọlé tẹ́ MC wá wọlé síbẹ̀, tó bá fẹ́ di hey ha, ẹ̀yin èèyàn, ẹ lọ dé, àwọn eruku máa ya wọlé, àwọn ọmọ obe, àwọn ọmọ ṣúbì, àwọn 1 million boys, wọ́n máa wọlé kanlẹ̀ sàbújá yẹn. Wọ́n tiẹ̀ ti wà ń bẹ̀ ni. Àbújá ti gbàlejò ọ̀rọ̀, wọ́n ti wà ń bẹ̀. Ṣẹ́rí tó bá di bóòlù yá mi, ẹ̀yin èèyàn, ẹ lọ di ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tinubu máa lo MC fi ṣiṣẹ́, ó máa lo MC láti fi fight battle ní ìlú Àbújá yẹn. Ṣé wọ́n rò bí àwọn Fúlàní gọ̀? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe rò bí ẹ mọ game play. Tinubu fúnra rẹ̀ ti ṣe kí ni? Ó ti build àwọn Fúlàní àti mọ́là. Wọ́n ti gbọ́. Èèyàn máa ń gbọ́ ju tíṣà ẹ̀ lọ, àfi tí tíṣà bá fẹ́ ti òjòrò bọ̀. Àwọn gbogbo àwọn Fúlàní tẹ yá lọ́pọlọ, tẹ fi wọ́n ṣe olórí, tẹ fi gbé Buhari náà débẹ̀, tẹ fi ṣe gbogbo ẹ̀, gbogbo wọn ni wọ́n ti gbọ́n. Ẹ̀yin yá wọn lọ́pọlọ ẹyọ kan, àwọn náà ti jókòó, wọ́n ti sit right, wọ́n ti tú èrò ara wọn pa, wọ́n ti sọ ọpọlọ ẹyọ kan yẹn, wọ́n ti sọ di méjì, wọ́n ti sọ di mẹ́ta. Òun ló fi jẹ́ pé ṣìkàṣìkà kó ṣọṣe nítorí ènìkan, nítorí ọ̀la. Tó bá ń gbẹ́ kòtò ìkà, má gbẹ̀jìn, o mọ̀ bóyá àwọn ló máa kó sí. Wọ́n dìtẹ̀ Jonathan Goodluck ní Tinubu ṣe lọ gbé ọpọlọ lẹ̀ fún àwọn Fúlàní. Wọ́n dìtẹ̀ Jonathan Goodluck. Ẹ wá wo bá lọ ṣe lọ, ẹ máa wo bá bọ̀ ṣe máa bọ̀. Tó bá máa bounce back, ojú gbogbo wa yìí ló máa ṣe. Bí mo ṣe máa dúró lónìí tí máa face camera, tí máa máa pé, "As e dey sweet me, eh, e dey pain dem. As e dey sweet me, ọmọ, e dey pain dem," tí màá máa fẹ́ yín, tí màá máa fẹ́ yín. Tinubu ti wọ pé ta ló fẹ́ gba òun nílùú Àbújá yẹn gẹ́gẹ́ bí irinṣẹ́. Òun ló ṣe gbé MC wọlé síbẹ̀. MC wá wọlé sí ọlọ́ tó wá fẹ́ mọ yẹn, bóyá àwọn Fúlàní á wá máa wò Àbújá tí ó ti ń peaceful, peaceful land, mercy land. Tẹ wá wọlé tí òpóṣù kan, tẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ di jàgídíjàgan, tó wá di wípé iléeṣẹ́ oníròyìn, àwọn ọmọ tọ́ọ̀gì, wọ́n wá ya wọbẹ̀, wọ́n lọ bà gbogbo bẹ̀ jẹ́. Ó wá di bóòlù yá mi. Ẹ jẹ́ gbé fídíò wọlé iṣẹ́ tí bá wa ṣí ẹ̀, ẹ jẹ́ ká rẹ́rìn. Bóyá Fúlàní máa lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ wíṣà sí. Àbújá tá à ń sọ ẹ̀, gbogbo àwọn gáràjì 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 tó wà bẹ̀, Fúlàní mà lónìí. Wo una go hear wẹ́. Ẹ jẹ́ a máa wo game. Ẹ̀yin ń gbá game ni, àwa dẹ̀ máa wò wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Abẹ́ ní wò wọn, ẹ̀yin ọmọkọlẹ̀ Yorùbá. A máa wò wọn, a máa wò wọn, a máa jubilate, a máa ṣe yẹ̀yẹ́ yín. Kódà tí game táyé ń play tó bá dòun tán, tá a bá fẹ́ wò wọn yín, NSC la máa fi wò wọn ayé yín. Ẹ jẹ́ a gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ó yá, mo bọ̀, ẹ jẹ́ fún volume dáadáa.
Púpọ̀ gidigbọ́ lọ̀rọ̀ náà dà o, pẹ̀lú bí àwọn tọ́ọ̀gì adìhámọ́ra lábẹ́ ìdarí alága onímọ́tò MC Olúọmọ ṣèkọlù sí sẹkítẹ́rìàtì ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ilé wa NUJ nílùú Àbújá, wọ́n bà dúkìá jẹ́.
Bẹ́ẹ̀ làwọn èèyàn tún fara pa àbá. Ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ lọ́gbà sẹkítẹ́rìàtì ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ilé wa, Nigeria Union of Journalists, NUJ, lólú ìlú ilé wa làbújá lágbègbè Utako lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí. Àwọn ikọ̀ ọmọlẹ́yìn Musiliu Ayinde Akínsànyà tí ó pèèyàn mọ̀ sí MC Olúọmọ tó ń kojú àwọn àtakò ìpèníjà tó súyọ lẹ́yìn ìdìbò ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣèkọlù sí ẹgbẹ́ kan lábẹ́ ẹgbẹ́ àwọn apèròsọ́kọ̀ nílẹ̀ wa Nàìjíríà, Bus Conductors Association of Nigeria, BCAN, tí ó jẹ́ sísopọ̀ mọ́ ẹgbẹ́ awakọ̀ àpapọ̀ ilẹ̀ wa, ìyẹn National Union of Road Transport Workers, NURTW, ní gbọ̀ngàn náà. Ẹgbẹ́ náà ló gba gbọ̀ngàn sẹkítẹ́rìàtì àwọn akọ̀ròyìn fún ètò ìfilọ́lẹ̀ kan tí wọ́n péjọpọ̀ fún. Níbẹ̀ ni wọ́n sì ti rí wàhálà he nígbà tí ikọ̀ àwọn tọ́ọ̀gì gídígàn kó ọmọ ìsọta tí wọ́n dé fìlà tó ní àwòrán MC Olúọmọ ṣe bẹ́ẹ̀ yabo gbọ̀ngàn náà tí wọ́n sì da ètò tí wọ́n ń ṣerú.
Ṣé ẹ gbọ́?
Wàhálà òun rògbòdìyàn náà bẹ̀rẹ̀ nígbà tí àwọn tọ́ọ̀gì ọ̀hún tí Ṣẹ́gun Àlùwáyé, ẹni tó pe ara rẹ̀ ní alága ibùdókọ̀ Bẹ́gà, léwájú wọn, fi tipátìkúùkù sí ilẹ̀kùn géètì sẹkítẹ́rìàtì ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ilé wa, NUJ, tí wọ́n sì ṣe àwọn òṣìṣẹ́ ìjọba síbáṣìbò àtàwọn àlejò àtàwọn olùkópa, tí ọ̀pọ̀ àwọn míín sì tún farapa yánnayànna lákòókò ìkọlù náà. Àwọn tọ́ọ̀gì ọ̀hún ni wọ́n gbé oríṣiríṣi ohun ìjà olóró lọ́wọ́ bí àdá, ọ̀bẹ, ìgò àti kùmọ̀kòńdó, tí wọ́n sì fi ń lé àwọn olùkópa jáde síta ní tipátipá kúrò nínú gbọ̀ngàn náà.
Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni wọ́n ń ba àwọn ẹ̀rọ ayàwòrán jẹ́, àga, tábìlì, ẹ̀rọ afẹ́fẹ́, fáànù amúlétutù àti àwọn ohun tó jọjú míì tó wà nínú gbọ̀ngàn náà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, àwọn tọ́ọ̀gì ọmọ ìsọta ọ̀hún ni wọ́n ya bo gbọ̀ngàn sẹkítẹ́rìàtì náà láti ṣọṣẹ́ láabi wọn lẹ́yìn tí mínísítà fọ́rọ̀ àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè Ayọ̀délé Ọláwándé, ẹni tí í ṣe àlejò pàtàkì fétò náà, kúrò níbi ètò náà. Gbàrà tó fi gbọ̀ngàn ọ̀hún sílẹ̀ ní àwọn tọ́ọ̀gì náà ya bo gbọ̀ngàn sẹkítẹ́rìàtì náà. Lọ́rọ̀ bá di bó o lọ yá mi, ẹni orí yọ òdìlé kójú má rí bi
Òdìlé. Gbogbo ara lóògùn ẹ̀.
Àwọn èèyàn fi ọ̀rọ̀ náà ṣe tí oníkálukú wọn sì bẹ̀rẹ̀ sí ní sàsálà fún ẹ̀mí wọn. Kódà wọ́n sì kọlù sáwọn àjọ elétò ààbò gan-an, tó fi mọ́ àwọn àjọ agbófinró ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, àwọn ọlọ́pàá àti àwọn ikọ̀ elétò ààbò ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú civil defence tí wọ́n ránṣẹ́ pè síbi ètò náà, tí wọ́n sì tún jẹ́ ara àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ NUJ. Ẹni tó sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, alága fẹ́gbẹ́ náà, Comrade Ọmọọba Israel Adé Adéṣọlá, ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ ohun tó bá ní lójijì. Ó fi àìdùnnú rẹ̀ hàn, ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tó burú jáì tó sì ṣeni láàánú. Ọ̀gbẹ́ni Israel ní ìfilọ́lẹ̀ ẹgbẹ́ kò sẹ́yìn láti dènà láti kápá àwọn ìwà ìṣẹ̀lẹ̀ láburú one chance lórí ìlú ilẹ̀ wa làbújá àti lójúnà láti máa ṣàkọsílẹ̀ àwọn apèròsọ́kọ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Wàyí o, ẹgbẹ́ náà ti wá ṣèlérí láti gbé ìgbésẹ̀ tó yẹ tako ìwà burúkú náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n tún ké sí Ààrẹ Bọ́lá Tinubu àti àwọn ikọ̀ elétò ààbò láti pe MC Olúọmọ àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣàkíyèsí kí wọ́n sì kìlọ̀ fún wọn. Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wá, yóò sì dára fún yín.
Ẹ ìyá.
Gidigbo lọ̀rọ̀ náà.
Kí lẹ gbọ́ yìí? Báwo lẹ ṣe rí sí? E sweet àbí no sweet?
Pẹ̀lú bí àwọn tọ́jà dì.
E sweet àbí no sweet? Àwọn DSS náà tún forí kó bẹ̀. Àwọn wèrè ṣe bẹ́ẹ̀ lẹ́ni weapon ó yànà. Mi ò lè wait kó dòun kó di woro sí woro láàrin àwọn ọmọ MC àtàwọn DSS. Yálà ìyá yín, ayé yín máa bàjẹ́ ni, ẹ̀yin wèrè. Ṣe bẹ́ẹ̀ lẹ́ni weapon? Ṣe bẹ́ẹ̀ lẹ́ni weapon? Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa fọwọ́ lẹ́rán báyìí, ká máa wo bọ́lọ́run ṣe fẹ́ ṣiṣẹ́. Tí bá ní ká fọwọ́ lẹ́rán, kì í ṣe pé ká má ṣe ohun tó tọ́ tó yẹ o. Ẹ má quote me wrong o. Kì í ṣe pé mo ní kẹ́ jókòó sí kọ̀rọ̀ yàrá yín, kẹ́ máa lọ́lọ́ wọn wá gba Yorùbá Nation fún yín o. Kì í ṣe pé mo ní pé kẹ́ rọra ṣe kí ni, kẹ́ dákẹ́ sínú group, kẹ́ má sọ̀rọ̀, àbí kẹ́ kàn máa ju voice note sọnù kiri, kẹ́ máa fi attack àwọn èèyàn o. Kì í ṣe yẹn ni mò ń sọ o. Ẹ jọ̀ọ́, ẹ fòye gbé o. Ṣe rí nígbà tó bá ṣẹlẹ̀ tán, ṣé kìí ṣe Àbújá yẹn náà ní kí ló ti pè wà ní Gumi, wọ́n kidnap wọn dánwò l'Àbújá yẹn. Yé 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 yé, tẹ́ bá gbọ́, ó máa dùn gan, ó máa bad bad days. Ìyálà ìyá wọn, wọn ò ní dúró wò ó. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, wọn ò ní ṣe kí ni mo pè, wọn ò ní dúró wò ó. Fíìmù tó máa gùn ni láàrin DSS, kidnapper àti àwọn ọmọ MC.
Àwọn ọmọ bàbá sọ pé àwọn ọmọ bàbá wa ló wà lókè, àwọn ọmọ ó yá, Àbújá là lọ straight, adẹ̀ ti gbórí wọlé, ó máa bad. Now ẹ̀yin náà wo odidi secretariat àwọn oníròyìn. Kí làwọn ọmọ MC jẹ yó? Kí ló tì wọ́n lẹ́yìn? Irú news wo ni wọ́n gbé jáde níbẹ̀ yẹn tó fi di bó ló yá mi tí wọ́n fi lọ kógun jà wọ́n nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ lọ́wọ́, tó fi di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní farapa, wọ́n bẹ̀rẹ̀ sí ní bà instrument wọn jẹ́ bẹ́ẹ̀? Ṣé rò báwọn Fúlàní fool ni? Ṣé rò bọ́ gọ̀ ni? They will just sit down one corner, wọ́n á dẹ̀ máa wò yín, àbọ̀ ti wò yín ni ohun tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe é sìn. Látijọ́ Thursday tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ rí pé wọ́n láwùjọ newspaper ò gbé, kò lọ, kò lọ fà ẹ́. Àwọn yẹn náà mọ ohun tó máa ṣe. Wọ́n á jókòó round the table, wọ́n á ṣe secret indoor meeting lórí incident tó ṣẹlẹ̀. Ṣé mo pọ́n ti gbẹ́ tó ti gbẹ́rò yẹn sí? Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá understand, tó bá yẹ pé kò yé wọn tẹ́lẹ̀, ìdí tó fi fi MC jẹ president, why tí wọ́n yọ Bàrúwá kúrò ńbẹ̀. Ṣèbí 8 years lọ́lọ́ máa ń lò, 8 8 years ni wọ́n sọ wípé wọ́n máa ń lò. Kò sí tó kàn mí kan ọ̀rọ̀ union mi mọ́ Bàrúwá rí, ṣùgbọ́n Bàrúwá lò 4 years. Ṣèbọ́mọ Yorùbá ní Bàrúwá? Bàrúwá ò ṣọmọ Fúlàní, Bàrúwá ò dẹ̀ ṣe oníjàgídíjàgan. Ó di bí mélòó tẹ́ ti gbọ́ wípé àwọn ọmọlẹ́yìn Bàrúwá ni wọ́n lọ kógun jàlú? Ó ti di bí mélòó tẹ́ ti gbọ́ wípé àwọn ọmọlẹ́yìn Bàrúwá ni wọ́n lọ dàbí tó ti ń dìbò rú? Àwọn ọmọ MC, MC, MC ni ẹ máa máa gbọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo bí gbogbo kíní dẹ́ làwọn Fúlàní náà ti ń gbọ́. Gbogbo ẹ̀ ni wọ́n ti ń gbọ́ ròyìn MC, bó ṣe operate, bó ṣe ń ṣiṣẹ́ fún Tinubu. Wọ́n ti ń gbọ́ l'Àbújá tipẹ́tipẹ́. Tinubu wá wọlé sàbújá ń sìn, aró ògòkù aró rẹ̀ dìyẹ mọ́ rẹ́rẹ́ ń rún lóbẹ̀. Ọmọ Yorùbá tó yẹ kó wá jẹ president union for 8 years, wọ́n ṣàyẹlẹ́pa nítorí kò lẹ́nu, kò láwọn boys, kò láwọn ọmọ hoodlums lẹ́yìn. Wọ́n yọ Bàrúwá kúrò, wọ́n put MC. MC wá débẹ̀ tán, kò lo one month, ó lọ attack odidi secretariat àwọn oníròyìn, secretariat iléeṣẹ́ ìròyìn tó tóbi jù lágbàáyé. Wọ́n lọ attack bẹ̀ pẹ̀lú ìgboyà pé kò síyà wèrè, kò síbi táwọn ò lè gbórí wọ̀, àwọn máa jẹ yín wọn ni, àwọn máa ṣó yín. Àwọn MC lélẹ́yìí, àwọn lélẹ́yìí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n wọ bẹ̀. Now ẹ wá sọ fún mi, ṣé àwọn Fúlàní ò ní máa ṣe meeting lórí ọ̀rọ̀ yẹn? Ọmọ Yorùbá, gbogbo ẹni tó jẹ́ ìdíwọ́ àti ìdènà fún wa, gbogbo ẹni tó jẹ́ irin burúkú, irinṣẹ́ burúkú tó ń dí wa lọ́nà àti ṣe rere àti bọ́ kúrò ní ìlú Nàìjíríà, fúnra wọn ló máa para wọn, fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Gbogbo ẹni tó dúró tó lóun máa jẹ́, tó lóun jẹ́ igi burúkú nínú náà, òun jẹ́ ilé ṣu èèyàn tó kórìíra àlàáfíà àti ìfọkànbalẹ̀ wọn Yorùbá, fúnra wọn ló máa para wọn. Ṣẹ́rí gbogbo ẹ̀sìn ẹlẹ́yà àṣírí tó tú ní 2024, ẹ quote me, kẹ́dẹ̀ read my lips, ti 2025 máa worst ju ti 2024 lọ. Àti gbogbo àwọn tá expect tó ṣẹ̀ sí tẹ̀ṣẹ̀ lẹ́yà, àti gbogbo àwọn tí wọ́n kò sí wàhálà, àti gbogbo àwọn tó rí dààmú, gbogbo nǹkan burúkú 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 tó ṣẹlẹ̀ ní 2024, ti 2025 ó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀wáyé 2025 yẹn ló máa dé o. Èní Sunday ni mò ń ṣe program yìí o. Today is 24th of November. Màá lè fi ṣe ẹgbẹ́ iṣẹ́ mi ò sọ nígbà yẹn. Tó bá wá di 2025 yẹn, àṣírí àwọn tó máa tó á pọ̀, àwọn nǹkan tẹ́ expect á ṣẹlẹ̀, ẹni tẹ́ expect pé á kú á kú, ìjàmbá burúkú tẹ́ expect pé máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn máa ṣẹlẹ̀. Ṣé wá rí gbogbo àwọn tó jẹ́ ọ̀tá àlàáfíà ìran Yorùbá yẹn, ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní 2025. Ẹ máa wò wọn. Ṣe rí pẹ̀lú tí MC dánwò nílùú Àbújá ẹ̀, wọ́n ti fúnra wọn, wọ́n ti sọ̀kò sórùlé àwọn Fúlàní, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìròyìn yẹn, ní secretariat ní Àbújá yẹn, they are Fulanis. Ẹ lọ ṣèwádìí, most of their ogas there, they are Fulanis. Wọ́n kàn ń lo àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ bí ọmọṣẹ́ ni. Wọ́n ń lo àwọn ọmọ Yorùbá tó pọ̀ ń bẹ̀, wọ́n lò wọ́n bí ọmọṣẹ́ ni. And àwọn Fúlàní, Àwọn ni wọ́n ní àṣẹ. Ló fi jẹ́ wípé news tó bá fẹ́ kó gbé ló máa gbé. News tí wọn ò bá fẹ́ kó gbé, wọn ò ní gbé. Fún wọn láti wá sọ wípé wọ́n gbé news nípa MC, it's a game. Táwọn ọmọ MC wá yàwọ̀ bẹ̀, tó wá ṣe àwọn èèyàn lóṣe, wọ́n tún kọjú ìjà sí àwọn DSS. Ah, ṣé àwọn tó tiẹ̀ lọ ta sí yẹn? Téèyàn bá gun ẹṣin nínú mi, wàláì tàláì, kò ní kọsẹ̀. Tí ẹ bá kó ẹṣin 20 sínú mi tí wọ́n lọ kùtùpà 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 kùtùpà, wàláì, kò ní kọsẹ̀ fún kan, ọmọ máa lọ ni, because èmi mọ àwọn tó ń pè ní DSS. I know them, I know how they operate, I know how they work. Wọ́n ṣe wáyé, wọ́n ti bẹ̀rẹ̀ silent investigation lórí wọn. Ẹ kàn déédéé máa gbọ́ ni wípé wọ́n kàn kó àwọn ọmọ union ni. Gbogbo àwọn ọmọ burúkú tí wọ́n tẹ̀lé MC lọ sí Àbújá, tọ́rọ̀ bí àwọn máa lọ gba gáràjì l'Àbújá, ẹ ń ṣi ẹ̀wọ̀n dánwò. Ah, gòbè yẹn máa bá àdìgọ́ o. Ó mi ò lè wait kí gbọ́ pé tuntun ti ṣẹlẹ̀ o. Abuja don catch fire. Eh, eh, Abuja don catch fire. Eh, eh, Abuja don catch fire. Mi ò lè wait because èmi lójú ní mo lójú ta, mo mọ ohun tó máa ṣẹlẹ̀. Ó máa bad gan. Ṣé níbi tí Ọlọ́run máa gbàgbé ìjà àwọn ọmọ Yorùbá, wàláì, ó máa shock wa. A máa wò pé, ha, Ọlọ́run máa tóbi lọ́ba o. Abẹ́rẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, abẹ́rẹ́ bó ṣe jẹ́ ni, abẹ́rẹ́ bó ṣe ṣe. Ẹ wò ó, mi ò fẹ́ kí fídíò ìkógùn. Ẹ yẹ yọ, ó máa loud gan. Mo lọ ṣọ́ọ̀ṣì. Ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kó mọ̀. Wọ́n try àti cover ẹ̀ kó má lọ bìsàbìsà. Ẹ jẹ́ káwa bá wọn gbé kó wọ̀ gbòòrò ayé. Ẹ ṣí ẹ, ẹ jẹ́ kó mọ̀ wípé MC o, ó ti gbé ìṣe ẹ̀wà Àbújá, ó dẹ̀ ti ń jẹ́wọ́ bó ṣe ń ṣe, ó ti ń ṣe bó ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọ ọṣẹ́ ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da Àbújá rú. Àbújá ti gbàlejò sọnù. DSS ti forí kó skibọ̀ lọ́wọ́ àwọn ọmọ MC. Àwọn DSS forí kó gbogbo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n sọ wọ́n lóko ní pópó. Àfi kí everybody lọ ra koto ẹ, kẹ má bàa máa fi orí gba òkò. Ẹ gbogbo ayé tàbújá, ẹ kó àlejò ọ̀ràn tó wọlé bá yín. Kò tún sí peace mọ́ nílùú yẹn pẹ̀lú àwọn tó dé. Ẹ wá raṣọ, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ wá raṣọ. Mo ní àwọn ọjà tí bá tẹ̀ ti dé láti church sí, mo bá wà polówó ọjà. Mo láwọn long gown, three quarter gown, àwọn búbù. Ẹ wá raṣọ, ẹjọ́, torí ọlọ́dún ti dé o. Mi ò lè dáwọ́ o. Ó yẹ kẹ́ tí bá mi ra gbogbo ọjà mi tán. Ẹ ṣàánú mi kí n lè rajà tuntun fọ́dún, kí n lè ra àwọn ọjà fọ́dún, kí n lè kọjá wọlé. Ẹ wá bá mi rajà. Mo sì ní aṣọ tó pọ̀. Ẹ wò ó, pọ̀ bìbà bíbà gidi ni, no be small thing ni. Ẹ ṣàánú mi, owó alájẹmọ́sùn, owó kọ́múlé láǹtà, ẹ má jẹ́ kọ́mú jẹrà. Ẹ wá ra aṣọ o. Mo láwọn búbù, mo láwọn three quarter gown, mo ní top àti ṣòkòtò, mo láǹkárá, mo ní kàǹpálà, mo ládìrẹ. Èyí tẹ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ready to wear ní. Kò sí pé ṣẹ̀ṣẹ̀ ń wá tailor kiri kó wá ránṣọ fún yín. Kò sí pé ẹ sáré ní event kan ẹ fẹ́ lọ, kò sáṣọ tẹ máa lò lọ, kò sí yẹn níbẹ̀. Lady K wà available fún yẹn. Yẹn ṣáà ti gbé mi láago. And thank God, àwọn post office wọ́n ṣì wà strike, but UPS àwọn náà ti bá mi gbé ọjà ń sìn. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, and their price is very cheap. Gbogbo ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní Canada, mi ò tí ì fi UPS send ọjà lọ sí UK, so I don't know how it's going to cost me, but post office, mo mọ̀ pé very soon ṣá, wọ́n máa open lágbára Ọlọ́run. Wọn lè continue bẹ́ẹ̀ títí end of this month, tó dẹ̀ lè má tó bẹ́ẹ̀, wọ́n á open, because èmi gan láwọn kan tí mo fẹ́ gbà ní jáde ní post office báyìí. I have a lot of items tí mo fẹ́ gbà jáde ní post office. Kọ́ lọ́n kó ṣàánú ni. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ra body cream, ẹ rí mi báyìí mo ṣe fresh, ẹ body cream, body soap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí. Iléeṣẹ́ Danari Skin Care, their product is very good. Ọdún ti dé, ẹ tún gbogbo skin yín ṣe, kẹ́ look good, kẹ́ look nice. Ẹ má wo ti ṣógbẹ́mi o. Ẹ mọ̀ pé àwọn tá bá ti gbẹ báyìí, àwọn ọ̀wá báyìí bó ṣe máa ń gbẹ nìyẹn. So ẹ wá ra body cream náà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ rí pé yes, òtútù yìí, ẹ̀yin kàn fẹ́ máa nákàm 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 ni ẹ, àbẹ́yìn mummy tẹ́ mọ̀ pé yes, òtútù eléyìí o, ẹ fẹ́ kọ́ máa gboyín dáadáa, kọ́ máa nákì yín, kọ́ máa tẹ́ kọ́ lẹ̀, kọ́ tẹ́ kọ́ wọlé báyìí, kẹ́ ṣe kó rú ṣẹ́jáde lára yín, kó tútù disappear, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, bí mo ṣe ròyìn ẹ̀ fún yín lẹ ṣe máa bá. Gbogbo ẹni tó yẹ kó ṣe lẹ máa ń sáré wọlé tẹ́lẹ̀, máa ń sáré jáde, wàláì, kò sí yẹn mọ́.
Ẹ máa pẹ́ nínú ilé, wọn tún máa ní ṣé kò tí ì máa bọ̀ ní dídé, ó ti tó, kò ì wá ní dàálẹ̀. Ẹ̀yin lẹ́yìn máa sọ pé kò wá, kò wá, ó wà bẹ́ẹ̀. Ó ti yé yẹn, má jẹ́ àròjọ jù torí àwọn ọmọ kékeré tó máa wo program. So ẹ pè mí. Then ẹ̀yin tẹ́ bá ní diabetes, jẹ̀díjẹ̀dí, àìdá jẹ̀dí ọkùnrin, jẹ̀dí obìnrin, ọmọdé àbágbà, ẹ̀yin náà ṣe kí ni, ẹ gbá mi láago kí fún yín phone number iléeṣẹ́ o TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items wa, thank God, mo really appreciate gbogbo ẹ̀yin tẹ́ patronize spiritual store Lady K Ìfẹ́ Olúwa Show. Yes, ẹ ṣé gan ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything, ọdún lọ sópin, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Yes, you cannot just sit down one place kó wá máa sọ wípé à mo kàn ń gbàdúrà ṣẹ́rílẹ̀ ayé yìí ó lẹ́yìn ọmọ lé ẹ o. Ìbéèrè tí mo máa sọ fọ́lọ́ lójoojúmọ́ nìyẹn. Tí bá ti rí ẹni sàmánú Olúwa, wo bí mo ti wà, àwọn wo ló ń ṣiṣẹ́ bí yìí, àwọn wo ni bọ́rọ̀ ayé ìṣerí nìyẹn. Àwọn tó expect, àwọn ẹlòmíì lásán gan pé mo kàn ń polówó, wọn á bínú. Àwọn ẹlòmíì pé àkọ́ sọ pé wọ́n ra spiritual items, sọ pé ẹ ìwọ ló mọ bó ṣe ń ta spiritual items láti tú àwọn èèyàn sílẹ̀, they will vex, wọn á nà wọ́. So ọ̀rọ̀ ayé yìí nìyẹn. Ó kọ wọṣọ lásán, ó jáde, wọn á lára ẹ, wọn á ro nǹkan burúkú sí ẹ. And àwọn kan wà tó jẹ́ wípé a fún wọn ní ẹ̀bùn yẹn, tó bá ti lè ro nǹkan burúkú báyìí, ó máa ṣẹlẹ̀ ní, ó máa ṣẹlẹ̀ ní. Tẹ́lẹ̀ mo ní wẹ̀bù yẹn, mo dìídì gbàdúrà àtàwẹ̀ tí ní pé Olúwa, mi ò fẹ́ kí nǹkan déédéé wòyàn sí yìí, kí nǹkan déédéé ríyàn sí yìí, kí n lè sọ pé ẹni dẹ̀ máa kú ṣá, kó dẹ̀ lọ kú. Ah, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ bù burúkú. So àwọn kan wà tó yẹ pé wọ́n nírú ẹ̀bùn yẹn, wọ́n gbọ́dọ̀ wo nǹkan burúkú síyàn, ó máa ṣẹlẹ̀ sẹ́ni yẹn ni. So o ò dẹ̀ ṣẹ̀ wọ́n, o ò rò wọ́n, wọ́n kàn rí ẹ, wọ́n kàn bínú ẹ, bọ́dẹ̀ ṣe bínú ẹ, wọ́n bínú ṣe sí ẹ, wọ́n dẹ̀ máa ro nǹkan burúkú yẹn, and it will come to pass. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn lè jókòó sójú kan kó máa wo rẹ̀. You have to pray. Ẹ gbọ́dọ̀ tọ́jú ara yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything curse breaker, anything ìṣẹ́gun, just contact Lady K Ìfẹ́ Olúwa Show for any spiritual items. Ìbájá ṣínà ní awẹ́bí ní ẹ, àbíwọ̀ tó máa ń lálàákàlà, ó máa ń jẹun lójú oorun, please call me. Ó máa ń láwọn àlá burúkú, kò dẹ̀ dá kéèyàn máa lálàá burúkú. Ẹ má sọ pé àlágọ́ o, ìtọ́ni ni ó máa sọ fún yín nìkan tó fẹ́ ṣẹlẹ̀, ó máa tọ́ yín sọ́nà. So gbogbo ẹ̀yin tí bá máa lálàá burúkú, àwọn nǹkan tẹ́ bá lè lò, tẹ́ lè ṣe, just call me. Ọ̀fẹ́ ni consultation, ṣùgbọ́n ọjà owó ni, owó lẹ máa fi ra anything spiritual items tẹ́ bá fẹ́ lò sí. So àdúrà gbogbo àmà gbàlagbára Ọlọ́run, àní ṣàṣetì ní orúkọ Jésù. Ẹ bí bá ti wù kí jẹ́ ayé le tó, ìjà ayé ò ní jẹ ẹnikẹ́ni nínú wa. Kò ní jà àwọn ọmọ, kò ní jọkọ, kò ní jà ìyàwó, kò ní jẹ bí àtàrà wa láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. So ẹ pè wá o, èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa rà, bó dẹ̀ jẹ́ báàgì, bàtà, aṣọ, ẹ̀yin tẹ́ ní àwọn fabric ní ńláńláńláńláńlá, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique, àwọn táwọn big big lace. Ẹ̀yin tẹ́ wò pé mo fẹ́ ra àwọn lace ńláńlá fún mọ́mì mi fọ́dún, mo fẹ́ ra foil ńláńlá, mo fẹ́ ra àwọn aṣọ ìgbàlódé, àwọn Swiss, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Unique. Ojú òní tiwa, ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ní agbára Ọlọ́run Olódùmarè, á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ikú ò ní pa wá, àìsàn ò ní ṣe wá, ibi ò ní dé bá wa. Bẹ́ẹ̀ ni, Jésù Olúwa wa, àmín. Ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín. Ẹ èmi náà ni the one and only baby of Yorùbá Nation yín. Thank you so much. Bye for now.